Yá.
DJ YK on the beat.
Aha, Moment wọlé dìbò tí ẹ máa jẹ ẹ́ náà tó bá bàjẹ́ kẹ́ gbélé náà.
Fire
Moment ti dé, òkùnkùn padàdà kí mọ̀lẹ́ ó dé bè lọ́wọ́ Ṣadé ṣé mo máa ń dá dé wọ́n ìyá yín ní wèrè ẹni wọ́n láti gbà ẹ̀yìn apá kékèké ẹ bóde wá bá mi fà ó pọ̀.
Sí, sí. Wọ́n sọ pé mo kánná, pé mo stingy, wọ́n sọ pé mo ti ń rap, pé mo bẹ́sìn ẹ̀fà àwọn ọ̀tá ilẹ̀ ìyá wọn máa tẹ́sìn sẹ́wọ̀n mẹ́ta ló dájú bíi ti Mr Benson. Sàwá gbé fọ́ọ̀sì ìyá wọn gbèrú pé wọ́n sọ pé mo fa jó bíi tani kúlápò sowó la máa kó bàtà tọ́ba tọwọ́ bá pò báskìtì lọ́wọ́ bàtà àbí tó máa gún pòpò. Farapa mo ti ní lábà mo rántí tó gbọ́n mi wọ́n ti dáná bá òkè ó yá jẹ́ kí fún wọn dágbà tó bá ṣú ẹ̀ fún yẹn ẹ̀ kọjá lára gbà. Mo sì mi ní mo dẹ̀ ti dé padà kọ́s òdì adálélé dákun padà ẹ̀ ogun mo fẹ́ lọ́jà dákun padà sórí jìnnà ni wọ́n lóní tàbí pàǹdà mo débẹ̀ làwọn òré pa àwọn dàkọ́s mo ti password mo tún padà ogun mo fẹ́ lọ́jà dákun padà ó pọ̀ ọmọdé bọ̀ kòkè kálájà ó kẹ́ everybody kòkè kálájà ọjọ́ tó kálájà nílà jágán wọjà ẹ bá mi já wọn sí ó yá tó bá bàjẹ́ kó tó fún wọn sí òkè ṣe flóòsì yín abẹ́ tún fẹ́ sí fárápà ó yá tó sáré já wọn sí òkè.
Ó yá, Moment ti dé, àmọ́ máa ń tà mo kẹ́lẹ́ kínní mo kẹ́lẹ́ kejì ẹ̀kẹta tún lè lé ẹgbàá jẹ́ bẹ́ẹ̀. Moment ti dé o, ọmọ ológo wọlé dé, ó wọlé dé, ẹ máa jẹ́ bí eré, ẹ máa jẹ́ bí eré tí bá tó yín ẹ wá gbà.
Fire rapper, hey. Oh yeah, yé paripa, hey. Sí, tí má ti wọlé dé, ṣe náà kígbe bàbá o, àwọn tó mọ́ mi délé, ṣe náà kígbe fire o. Fire rapper, ẹ̀yin tẹ́ bá jẹ́ mi, iná máa jó yín pa, eléyìí kì í ṣe náà ro, kò dẹ̀ kì í ṣe nẹ́pà, even kẹjẹ ọ̀rọ̀, kẹ̀dẹ̀ tó jẹ́ papaya, fire rapper ti dọ̀gà, tẹ̀rẹ̀ àgbà, tẹ́ bá wálẹ̀ ní bá, ó máa kó ilẹ̀ gbà. Ẹ má pè mí ní tẹ́rọ̀mọ̀, ẹ má pè mí ní tẹ́rọ̀mọ̀, mi ò ṣáà ní bọ́ọ̀lì, sọ yí pè mí ní tẹ́rọ̀mọ̀, ó pọ̀, chance bàdí.